أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Adúpẹ́ fọ́lọ́run, a kí Ọlọ́run, a sì tọrọ ọ̀kẹ́ àti ìgẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fún Ànábì wa Muhammad. Àlékún kẹ́ àti àánú Ọlọ́run, àforíjìn fún bàbá wa Sheikh Adam Abdullahi Ilori àti gbogbo àwọn àfáà wa àgbà tí wọ́n ti lọ, bàbá wa Yáyá Lágòdì, bàbá wa Kamaludin, bàbá wa Agbárígidómọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti gbogbo àwọn àfáà wa ní Markaz. Ó fi kan bàbá wa Sheikh Mustapha Zuglulu Sunusi. Ọlọ́run bá wa ṣàlékún àánú fún gbogbo wọn. Àwọn àfáà wa tí wọ́n ṣẹ́kù, látòrí bàbá wa Mudiru Markaz, Fọdílàtú Sheikh Daoud Alufa ńlá, bàbá wa Jamaludin àti gbogbo àwọn àlùfáà wa, bàbá Saruji, bàbá wa Sheikh Abdulhamid Bashar àti gbogbo àwọn àlùfáà wa nínú ọgbà nílọrin, bàbá wa Imam Sheu, bàbá wa Imam Mọ̀lẹ́, bàbá wa Imam Gambari, bàbá wa Rabana, bàbá wa Janasi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bàbá wa Malamiu Bandoma, bàbá wa Mufuti àtàwọn àlùfáà wa míì náà bẹ́ẹ̀. Ọlọ́run dákun ṣàlékún àánú fún wọn, ọlá Ànábì wa Muhammad. Ní ṣókí, wọ́n ní bí oko jìnnà ilá kìí kó. Lórí ọ̀rọ̀ tó ti jáde síta, eégún tó bá sì ti jáde lọ́sàn-án gangan, ó ti kúrò ní àìwò. Àfáà wa mùdírù wa Sheikh Ishaq Mustapha Zuglul Sunusi, tí lẹ́tà wá láti ọ̀dọ̀ wọn wá sí Mọ́ríkàsì Agége, ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀ àbí ó yẹ? Torí Yorùbá sọ̀rọ̀, wọ́n pòwe. Àfáà wa Kéwúyẹmí, Ọlọ́run jẹ́mi ogun, ẹ dákun, ṣí àlá nídìí kó lè débi tá a fẹ́ kó dé. Ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀? Torí Yorùbá ní ohun tá a fẹ̀sọ̀ mú kì í bàjẹ́, ohun tá a bá fi agbára mú ní máa ń nini lára. Lórí wípé Fọdílàtú Sheikh Habibullah Mudirul Markaz wọ́n sọ̀rọ̀ kan nígbà tí wọ́n ń sọ àwọn ìṣe àti ìwà Sheikh Adam, wọ́n wá sọ débi báwo ni Sheikh Adam ṣe lò pẹ̀lú ọmọ kéwú. Wọ́n sọ òun ni wọ́n fi wá mention ti bàbá wa Sheikh Mustapha Zuglulu Sunusi wípé ìṣe ọmọ kéwú lákin ni wọ́n fi ṣe bàbá wa Sheikh Zuglulu lákin, wípé àti àwọn míì náà nípa ìmọ̀ kọtíra léyìí tí àwa náà bá rú ẹ̀ pàdé lọ́dọ̀ Sheikh Daudu Afa ńlá, a máa tẹnumọ́, wọn a máa tẹnumọ́ pé ẹ kọ tíra, tíra tẹ́ ẹ bá kọ kó lè wúlò fáwọn èèyàn. Wọ́n wá sọ ìṣenilákin tí bàbá ṣe bàbá wa Mustapha Zuglulu Sunusi. Kódà nígbà wọn kọ tíra náà tán, sáyà ń dùlẹ̀ arọ́bù ilà Palestine, ilà Palestine, wọ́n wá bá wọn correct ẹ̀. Wọ́n wá ní kódà ìbára mi ń bẹ́ẹ̀ tó jẹ́ ti Sheikh Adam níbi tíra ti Sheikh Mustapha Zuglulu Sunusi kọ. Wọ́n wá sọ bẹ́ẹ̀, wọ́n wá ní kì í ṣe pé wọ́n fẹ́ fi àwọn fẹ́ fi fàjàngbọ́n o, torí pé nísìnyí ẹlòmíràn sọ di dọ́jà, bí wọ́n ti sọ kẹ́límọ̀ náà nù, dọ́jà, ariwo yèè lásán. Tabani dọ́jàtù àdọ́jà, wọ́n ní tẹ̀símáwòlì rárá, dọ́jàtù kúbùrà, ariwo yèè lásán tí ò ní wúlò kọ́mọ́ aṣọ dì í. Wọ́n ní ìyẹn kọ́ làwọn bá wà o, láti ṣàlàyé iṣẹ́ tí Sheikh Adamu ṣe ni. Ok, ó ti dọ̀rọ̀. Ìgbà tí Mùdírù sọ yìí, ọ̀rọ̀ yẹn ò nípa kankan lára ẹnì kankan, látara wípé kì í ṣe pé ẹnìkan jáde ọwọ́ tibẹ̀ bú Sheikh Mustapha Zuglulu Sunusi táwa fi sọ pé ẹja dá ọ̀rọ̀ yẹn padà sí pé tí Mùdírù sọ lọ́dá wàhálà lẹ̀ yìí o, kò sí ń bẹ̀ o. One. Ẹlẹ́ẹ̀kejì, Mùdírù Markaz ò sọ wípé èmi ni àwọn làwọn tún tíra Sheikh Mustapha Zuglulu ṣe. Sheikh Adamu ni wọ́n ló tún ṣe, ní ẹni tí Sheikh Mustapha Zuglulu gbà ní àáfàá, tọ́gbà ní bàbá, tí ó sì dàrú.
So kò ní nǹkan kan ṣe. Iltizamu ni nínú mọ́ntìkítà ké, iltizamu ni nọ́mà ni lázìmù lìfáìdà ni wípé ohun tí kò nira, kò pamọ́ pé àáfàá Sheikh Mustapha, bàbá wa Ọlárẹ̀wájú Àlìfùlání, ọlọ́wọ́ jẹ́mi yóò gùn, ọlọ́wọ́ bá wa dúpẹ́ fún yín o. Àáfàá Sheikh Zuglulu ní Sheikh Adam, kò dàrú. Èmi tèmi ń sọ̀rọ̀ yìí nísìn tí máa pera mi ní dàrí, mi ò sí wí. Wàlítàkùn minkum ummatun yad'una ilal khair wa ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar ulaika humul muflihun. Ẹjá wo, ẹjá tara wo sheikh wa láti sọlọ látara ṣàárù yìí. Àmọ́ sọ́njọ́ náà lọ́run lásàmbìlì tá a bá wà ní dáàrú ní assembly tá a bá tò á ní ṣàárù Allahu gayatuna wa rasulu zaimuna wal qur'anu dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillahi asma amanina. Bá a ti mọ̀ ká nìyẹn. Tó àwa sọ́njọ́ náà lọ́run pé Allahu gayatuna, ó sì wà dì sí o mọ́sẹ̀ǹkà o, wa rasulu zaimuna wal qur'anu dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillahi azza wa jalla asma amanina. Oríire ni fún dàrú dáwà bàbá wa Alifulani. Bẹ́ẹ̀ ni wípé Mudiru Limarikasi sọ wípé Sheikh Adamu kọ̀ọ̀kan sínú tíra Sheikh Mustapha Zugulul, léyìí tí Marikasi ti yó, ó ti sanra, ó ti ga, ó ti tóbi débi kọ́ta anybody dànù, kó sọ pé lágbájá àtàdànù kìí sara wa. Síbẹ̀síbẹ̀, ìkìráàrú pé Sheikh Mustapha Zugulul Sunusi ọmọ Sheikh Adam ni àrímú ń bẹ̀. Àwa ní Allahu gayatu ná, Rasulu Zaimu ná, mi gbọ́dọ̀ mọ túkẹ́ fún yín o. Àlífà bàbá wa ní Ìsọlọ̀, Sheikh Ridwanu ní Ìsọlọ̀, mo kí yín púpọ̀, mo kí yín púpọ̀. Ẹkú àràfà àtọdún tó kọjá yìí, àdúrà yín sì gbà láràfà, ìdarí àràfà, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní ìṣẹ̀lẹ̀ yìí nìsín. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì dúpẹ́ tó. Àwa ní wàlìkùrì ánù dùstúrù náà, wàlìjihadu sẹ̀bìlú náà, wàlìmọ́tò fi sẹ̀bìlìláhì asima amanina. Ẹ̀yin náà ẹ wọ̀rọ̀ ẹ wò bó ṣe wá ní dàrú ṣìárù dàrú ni o. Àwa ní wàlìtẹ́kùn minkum ummatun yẹ̀dì ńnà ilà lìkáèrì. Ṣé kóòtù lílọ nísìn, bàbá wa mudiru ní dàrú dáwà, yẹ̀dì ńnà ilà lìkáèrì, apèpè lọ síbi oore nu. Tá a bá ní ẹja fọlọ́pàá mú, ẹja pé mudiru mọ́ríkàsì lọ sí kóòtù, yẹ̀dì ńnà ilà lìkáèrì wàyà àmúrúnà bil ma'ruf wàyànìháwùnà anil munkar. Ṣé kìí ṣe munkar ní ká kó yẹn lọ sí kóòtù? Kí lẹ́mọ̀ tí ó bá bọ̀? Wa ulaika humul muflihun. Báwo kayfa nakuna minal muflihin ya sheikh? Bó láti fẹ́ wà nínú àwọn tọ́lọ́hún kà yìí látara wípé bọ́rọ̀ bá rí bó ṣe rí, tá a wá rí nǹkan míì tá ètò láti pé ká wá gbé odidi Sheikh Mudiru Limarikasi ní condition wípé kí wọ́n dìbọ́ǹkì tí wọ́n sọ, kò jẹ́ bẹ́ẹ̀ kán pàdé yín ní kóòtù. Ee lé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé ẹ rí, jẹ́jẹ́ ni lọ́ọ̀yà jókòó, jẹ́jẹ́ ládájọ́ jókòó, ẹ kàn fẹ́ fún wọn ní jẹ́jẹ́ ni. Kí ni reason? Bọ́rọ̀ bá délẹ̀ lèmi fi máa ń kọ́ lórí topic ọ̀rọ̀ tí n bá fẹ́ sọ wípé alihakilu selim, làákàyire wà ní ìyàtú sọ́ọ̀lì, àníyàn rẹ̀ àti wàlíhìkìmọ̀, wisdom, òye, ihun tá a fẹ́ ṣe yìí, ibi tí ó já sí re o. Ẹ̀yin gan tẹ́ ẹ mú case wá nísìnyẹn tí mo ibi tí ó já sí. Bọ́rọ̀ bá wá délẹ̀, ọ̀nà mẹ́ta làgbà yanjú ẹ̀ fún ọmọ ìyá mi tí ń gbọ́ mi. Ọ̀nà mẹ́ta là fi yanjú ọ̀rọ̀ lójú ọ̀nà Islam. Alákọ̀ọ́kọ́, ẹni ọ̀rọ̀ tó bá délẹ̀, àfa wa síwájú, Ọlọ́run jẹ́ mi yógùn, ẹ̀dá pé bá wa ṣíà rẹ̀ kó lè rìn. Bọ́rọ̀ bá délẹ̀ gbùrà, ọ̀rọ̀ rẹ̀ ni àbọ̀rọ̀ kejì, kí lọ́lọ́run fẹ́ tà nábì fẹ́, ọ̀ ẹ̀sìn lákọ̀ọ́kọ́ fi wò ó. Ma farratina fil kitabi min shay'in lólúwa wí, kò sí nǹkan kan tí ẹ fẹ́ wá dénú Kùránì tẹ́ ẹ̀ ní bá ìsídà kí Kùránì láàmúlẹ̀ pọnyàn tàbí kó rọ̀ ń bẹ́rẹ́. Wàtílíkàlẹ̀ àmùsálù nàdìríbù hálì nọ́ọ̀sì la'allahum yatafakkarun. Ọlọ́run amápèjúwe wá ń gbà míì pé bó ti ríre o. Bọ́dọ̀ bá wá délé, àwọn afẹ́sìn wo ṣé n tá a ṣe yìí ń sìn, tá a fi ọlọ́pàá kóòtù, tá a fi invite mudiru Markaz, ká fi invite wọn lọ pé kóòtù yá, ẹ dákun tó Ọlọ́run, sọ bá òfin Ọlọ́run mu, sọ bẹ́sìn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam mu.
Nínú ẹlẹ́ẹ̀kejì, á wo ìlú tá a wà ntọ́bófin ìlú mu. Òfin ìlú tá a wà yìí náà, kìí ṣe pé wọ́n ní ọ̀rọ̀ tó bá ti délẹ̀ mọ́ bọ̀ wá sí kóòtù rárá o. Wọ́n ó pe àwọn baálé, mọ́gàjí, àwọn àgbààgbà ìlú, àgbààgbà àdúgbò, àgbààgbà lé, ẹ lọ́ọ́ yanjú ẹ̀. Tí ó bá wá yanjú, tó sì ń di rògbòdìyàn, tí sì ń dogun dọdẹ, tí ń dariwo, ló tó kan kóòtù, ló tó kan kóòtù. Àbí ó ti wà lẹ́mìí pé tẹ́ ẹ bá pe Sheikh Habib, wọn ní gbọ́? Àbọ̀ wà lọ́kàn yín pé tẹ́ ẹ bá pè wọ́n, wọn ní gbà? Ẹ pè wọ́n wò ó, ẹgbẹ́ lájínà dìde pé ọ̀rọ̀ yìí ń dùn wá o. Lẹ́yìn náà, kí ló dùn yín bẹ́ẹ̀? Abu anaka láwọn malaktal ardo tura wàdánà lákàlìbàrí yàtọ̀ fún màmá kí wọ́n wá tiẹ̀ wá sọ pé ṣé Sùgbùlùlù ló wá kọ́ Sheikh Adamu gangan kéwú? Ṣé ń tẹ́ ẹ fẹ́ nìyẹn? Kí lẹ fẹ́ fi dà? Níbo lẹ́ ń gbé lọ? Kò débì kan, kò débì kan. Bàbá ẹja rò, a kì í bímọ ní Ifẹ̀ kọjá Ifẹ̀ lógun. Ìtí sì ń bẹ àwa ìlẹ́rù ni wípé ṣé wọ́n fi ṣe wá ní mọ́ríkàsì ni? Torí wípé ẹja wò, tẹ́ bá dé kóòtù lọ́sùn nísìn, Ọlọ́run ló bá wa pa náà, case mọ̀ríkàsì ń bẹ lọ́sùn lọ́sùn. Ẹ gbogbo yín náà lẹ́sàmọ̀, Ọlọ́run ló bá wa pa náà. Ọ̀rọ̀ màbúbù ò ṣe màbúbù, Ọlọ́run ló bá wa pa náà, mọ̀ríkàsì ni. Ọ̀rọ̀ ajajaje ọ̀rọ̀ ajẹ gìgàlà, Ọlọ́run ló bá wa pa náà, mọ̀ríkàsì ni. Ká tún wá gbọ́ pé fáríhùn lè mọ̀ríkàsì ó wá fi kóòtù gbé asílù lè mọ̀ríkàsì, asílù lè mọ̀rákìsì. Kí ni ká ti pè é? Kí ni ká ti pè é? Wàlíyákàṣà lẹ́dínà láwùtàrà kúmi ní kálífì him dhurriyyatan dìkáfà káfù aléhìm wàtákùlọ́ọ̀hà. Ẹ jẹ́ káwa náà ronú àtibọ̀tán wa, ló fi jẹ́ pé tọ́rọ̀ bá délẹ̀, á yanjú ẹ̀ pẹ̀lú òfin Ọlọ́run. Kí lọ́lọ́run fẹ́, tànàbí fẹ́, ọ̀rọ̀ ẹ̀sìn nu. Ẹlẹ́ẹ̀kejì, òfin ìlú. Ìlú gan ò ní ẹ̀tárímọ̀ bọ̀ ń kóòtù, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta lòfin ìjọmọlúàbí. Ẹ sọ fún mi ibi tẹ́ ọ̀rọ̀ yìí bá wọ̀, ọ̀rọ̀ kóòtù bá wọ̀ nínú ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Kò sí nǹkan mi tàbẹ́ fi yanjú ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ rorí sí ẹ má nítorí pé ìṣẹ̀ṣẹ̀ díláwà ní sẹ́rí kẹ́ni sẹ́wù ní sọ̀rọ̀, ìwá láti Sìnìgà kẹ́ni ọmọ tá a kọ́ ní sọ̀rọ̀, kò ní mí nì. Ẹ wòye sí tí mo wúyan, Ọlọ́run ló mú wá bẹ́ẹ̀. Ká yanjú ẹ̀ pẹ̀lú òfin Ọlọ́run, òfin ànábì, ẹ̀sìn nu. Kí lẹ̀sìn sọ nípa ọ̀rọ̀ tó bá délẹ̀ yìí? Tọ́lọ́run sì jẹ́ ó yé wa pé má farratina fil kitabi min shay. Kọ́dà yìí tí ó bá yé wa nínú Alukurani, àgbọ̀yé lẹ́nu ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tabako ń bẹ̀, ọ wá kò fin ìlú, ó kú bó ní ìlú ṣe fẹ́. Tabako ń bẹ̀, ọ wá ku ìjọmọlúàbí, ìjọmọlúàbí. Alájà wa Mọ̀jídà, mo kí yín púpọ̀, ẹ bá wa ṣíà rẹ̀, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Òfin ìjọmọlúàbí ní ìsìn, bí mo ti wẹ̀wù yìí nísìn, bí mo ti wẹ̀wù yìí tí mo kà kàn pọ̀, tí mo wọ̀ kan sísàlẹ̀, tí mo tún wọ agbádá lé, ó wù mí bẹ́ẹ̀ lé nìní. Ọlọ́pàá ò lè mú mi pé mo ṣe wọ̀ ẹ̀gẹ́ tí ń sìn, ọlọ́pàá ò lè mú mi bí mo ṣe wọ̀. Ọ̀dà kò burú. Àwa rí ọmọ ní Faragon, ó wá wọ singlet àti níkà láti Sango Ọ̀tà, ó fi drive mọ́tò lọ sí Òṣòdì lẹ́nu iṣẹ́ rẹ̀. Ọlọ́pàá ò ní mú un sí bó ṣe wọ̀ ọ́ bẹ́ẹ̀. Àmọ́ sọ bá ìjọmọlúàbí tèmi mu kémi náà wá wọ singlet láti Markaz Agége, kí n wá wọ lọ Capitol Road, singlet àti níkà, ṣé àwọn pa yóò bí mi pé ṣé ò sí Haji Shakuru bó lórí ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí mi bẹ́ẹ̀. So ìjọmọlúàbí tèmi kò bá kí n wọ singlet àti níkà mu. Àwọn àwò bọ́rọ̀ bá délẹ̀, Ọlọ́run àfi òfin Ọlọ́run tọ̀, àfi òfin ìlú tọ̀, àmì ẹja fi ìjọmọlúàbí tọ̀. Sọ bá ìjọmọlúàbí yín mu ká sọ pé ẹ̀yin fi ọlọ́pàá kóòtù fi gbé Sheikh Habib pé kí wọ́n wá declare kán debunk ọ̀rọ̀ kan, tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, kí wọ́n mọ̀ bọ̀ wá sí kóòtù? Kí ni ká ti wí? A kì í bímọ ní Ifẹ̀ kó jafẹ̀ lógun. Àmọ́ o, Ànábì sọ pé ẹni bá kọ́kọ́ bẹ̀rẹ̀ fìtínà, òun ló ṣàbòsí jù. Òun ni ẹ má gba ṣètánì láyé o, torí ṣètánì yẹn burú. Mo sọ níjẹta àbíjẹrin, ẹ má gba ṣètánì láyè. Àfàwà Mustapha Adéyínká, ẹ̀dàgbọ́n bá mi ṣe àprógrámù yẹn. Ẹ má gba ṣètánì láyè. Ṣètánì ti ráyè lọ́dọ̀ yín. Bàbá wa Mudiru Daru Dáwà Wálé Richard, ṣètánì ti ráyè lọ́dọ̀ yín, ó ti ráyè, àfi kẹ́ mọ́ gbà láyè o. Ṣètánì sì burú. Eré tọkọ àtìyàwó jọ ṣe nígbà tí ṣètánì ò lọ́wọ́ sí, ọkọ lè mọ gbádùn ìyàwó mi, ìyàwó ni mo gbádùn ọkọ mi. Níjọ́ ṣètánì bá lọ́wọ́ sí, yọ kàn di pé ọkọ pé ìyàwó rẹ̀ pé, "Àṣàkẹ́, irú eré tó bá mi ṣe yìí, ò ṣerú ẹ̀rí ń bolo, ọ̀dà bí kò tí rìnrìn kùnrin."
Ẹ̀rí nǹkan Ṣètánì lọ́wọ́ sínú o. Ó wà ní à irú rubbish wo lẹ̀ ń sọ ìwọ̀n rìnrìn kùnrin sẹ́gbà ń gbọ́mọ́ ni yọba di wàhálà, kọ̀bá ní ṣe parí mọ́, yọba dogun dọdẹ. Ṣètánì ni, kò sì síbi tí Ṣètánì ò ti lè ráyè. Ẹ má gba Ṣètánì láyè lọ́dọ̀ àwọn aláwo wọn. Tọrọ bá rí bákan wa ní ẹ pawó dà, ẹ tún àwo ṣe. Sheikh wa, bàbá wa ní sọlọ, ẹ pa ọ̀rọ̀ dà, ẹ tún ọ̀rọ̀ ṣe. Kò sẹ́ni tí Ṣètánì ò láàyè lọ́dọ̀ rẹ̀. Tó bá yẹ pé Sheikh Habibullah wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ yìí ní sọ ọjà ni, wọ́n sọ ní sọ ọjà. Kọ́dà ọpọ́n Sheikh Mustapha Zugululu rẹ̀, ẹni tí Sheikh Habibu gbà ń bàbá ni Sheikh Mustapha Zugululu kí wọ́n tó kú. Bẹ́ẹ̀ ni òun ni. So àwa ò sì tó bẹ́ẹ̀ láti rí dárù fín, especially àwa tá a bá kéwú ní dárù, ká tó wá ṣe tẹ́kímílà kéwú wa mọ́ríkàsì bọ́lọ̀ ti kádàrá ìgbésí ayé wa. Wàlítakùn minkum ummatun, ẹ mọ̀ gbọ́ o, ṣìárù wa nìyẹn o. Yẹ̀dìhúnà ilal khair, ká jẹ́ ìjọ kan tí ó mọ̀ pèpè lọ síbi dáadáa. Síbi dáadáa ní kóòtù ni wọ́n ní àìtílé ẹjọ́ dé sọ̀rẹ́. Oore wo la fẹ́ bá bọ̀ ní kóòtù? Ẹ sọ fún mi. O kò sóore tá a bá bọ̀ ní kóòtù, kò sí, kò sí. Káwá kí mùdírù mọ́ríkàsì wá jáde ní sìkí wọ́n sọ gbọ́dọ̀ ẹ̀yin lọ́ba, ẹ̀yin lẹ kọ́ mọ́ríkàsì ń kéwú, ẹ̀yin lẹ kọ́ ṣé wàá dámọ̀ ń kéwú fún kínni súnmọ̀ mọ́dá. Ìyẹn láwò láàfin ní jẹ́sẹ̀ tání ọ̀ráyè lọ́dọ̀ wa. Wọ̀yàmúrú nàbìlì maruf, ṣìárù wa nìyẹn. Ẹ má gbàgbé ká mọ̀ pààyàn láṣẹ dáadáa. It's good to be good. Ká mọ̀ pààyàn láṣẹ dáadáa. Àfa wa Ádámù Àríyọ̀ àti gbogbo ẹ̀yin àfa Sheikh wa Jalaludeen Nurudeen, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi share program yìí. Wọ̀nyẹn haúnà alil munkar, ká mọ̀ kọ̀ pé eléyìí ọ̀dà, eléyìí lè lídìí síbi fìtínà, eléyìí lè lídìí síbi ẹbọ. Tí a pè ní ṣàrù wa nìyẹn. Wàwùláìka umul muflihun, àwọn tó bá ń ṣe bẹ́ẹ̀ ni ẹni èrè kọ́lọ̀ ń kàwá kún. Èyí tá a wá gbé dání yìí sìn sọ òfin Ọlọ́run ló bá mu ni àbófin ìlú àbíjọmọlúàbí. Bàbá wa ọ̀gáníjà, mo kì í kú. Bàbá wa Tajudeen, Ọlọ́run jẹ́ mi yóò gùn. So ẹ jẹ́ ká rò ó dáadáa, ẹ jẹ́ ká rò ó, ẹ jẹ́ ká rò kọ́ wá jẹ́ wípé lẹ́tà kóòtù wá wá láti Daru Dawa wàlẹ̀ Richard lọ sí Markazu Talimil Arabi Alislami Agége. Ẹni pàtì bọ̀ tán dé, Ṣètánì mọ̀ láyé, Ṣètánì ọmọ burúkẹ́ ha. Ọlọ́run mọ̀ jẹ́ Ṣètánì ọlágbára, Ṣètánì ọmọ dáa. Kí la ń bá ká? Kí ni ká pè é? Èdè ní abẹ́ fún àbáṣàṣì. Ṣètánì ní ká mọ́ gbà láyè. Bàbá wa ní Ìsọ̀lọ̀, Ṣètánì ní ká mọ́ gbà láyè. Kò sọ̀rọ̀ ńbẹ̀ rárá, kò tó nǹkan rárá. Ẹ kàn fẹ́ jẹ́ káyé tún rí di wa ni, ká tún máa gbé yẹn, ká tún máa fà á. Lẹ́yìn náà, ẹni gbogbo ẹni bá ní ìjọ láyé tó lérò lẹ́yìn, ó gbọ́dọ̀ sọ ohun tí ó sọ, ó gbọ́dọ̀ sọ ohun tí ó ṣe, torí tó o bá ti dá a lẹ̀ tán, apá tiẹ̀ náà ò ní ká mọ́, apá rẹ̀ ò ní ká mọ́. Ó wá di pé ọmọ mú wọn lọ́tún, ọmọ mú wọn lọ́sì, ọmọ mú wọn níwájú, ọmọ mú wọn lẹ́yìn. Eish, dìgbà wo? Ẹ dákun torí Ọlọ́run, bàbá wa Khalifa, bàbá wa ní Sọlọ, ẹ̀yin náà ẹ wo agbègbè yín, ẹ wo àdúgbò, ẹ wo ìlú, kí ni ń ṣẹlẹ̀ ńlù, kí la need? Tó bá yẹ pé kí wọ́n bú wa nísìn làlàáfíà ó fi jọba ńlù, ẹ jẹ́ kí wọ́n bọ́ wa, kí wọ́n bú wa kálàáfíà jọba. Kí là ń fà lórí tíra? Ẹ rí Ṣètánì táwí, ó lágbára púpọ̀. Bàbá wa ní Sọlọ, ẹ dákun torí Ọlọ́run, lọ́dọ̀ àwọn aláwo, I repeat, wọn á ní ẹ pawó dà, ẹ tún àwo ṣe. Ẹ̀yin náà lè pa ọ̀rọ̀ dàkẹ́ tún ọ̀rọ̀ ṣe. Ṣètánì lágbára o. Ṣètánì ló ju nǹkan míì sínú ọkàn yín. Ṣètánì ní ó burú. Ẹ̀gbọ́n tó lúwa wí ni tó ní wàmà àrísálínà min rasulin wàlá nabiyyin illa idha tamanna alikọ̀ ṣèitọ́nù fi umuniyati. Ṣètánì mọ̀ láyà gan. Ọlọ́run ránṣẹ́ sí òjíṣẹ́ kan àbánábì kan pé sọ báyìí, ló báyìí, Ṣètánì ó sì tún double cross ẹ̀ kíákíá, yóò sì change ẹ̀ mọ́ lọ́wọ́. Ẹ̀ rí ni. So Ṣètánì lágbára, ẹ má jẹ́ ká gba Ṣètánì láàyè. Bàbá wa ní sọ̀lọ̀, káti ẹ̀ wo ṣìárù tá a gbé dání: Allahu gayatuna wa rasulu zaimuna. Abẹ́ẹ̀rí aṣíwájú wa nù ni. Wàlìkùránù dùstùrúnà, òfin àlùkùránì láàmú tẹ̀lé. Wàlì jihadu sẹ̀bìlúnà. Kí ni ń jẹ́ jihad? Ẹ mọ̀ ọ́ ju àwa lọ, ẹ bẹ́ẹ̀ yìí lẹ́kọ́ wa. Nínú jihadu náà ni jihadu nàfùsí, kéèyàn jagun kọjá ẹ̀mí ara ẹ̀ lógun pé rárá, mi ní fàjẹgbọ̀n, rárá, mi ní jódogun. Ṣètánì ọmọ tí ẹ̀mí ọmọ wa pé rárá, mi ní jódogun. Jihadu nafsi nìyẹn. Wàlì jihadu sẹ̀bìlúnà wàlì mọ́tò fi sabilillahi. Àwa ní tí kú bá dé, tó bá jẹ́ torí Ọlọ́run ni, ká ṣe sùúrù nítorí Ọlọ́run.
Ọ̀dà òun wá dà nínú gbogbo ìgbésẹ̀ tẹ́ gbé yìí, bàbá kò sí ń bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ tètè tún ṣe. Ayé ọmọ wa pè yín lọ́tún, ayé àwọn kan mọ̀ fún yín mọ̀ràn pé bẹ́ẹ̀ ni bó ṣe dánu, wàhálà rẹ̀ pọ̀, ẹ fọlọ́pàá gbé, ẹ gbé lọ kóòtù. Bẹ́ẹ̀ bá tẹ̀lé wọn, tó bá yá ẹ̀ ní rí wọn mọ́ o, wọ́n padà lẹ́yìn yín ni o. Àdámẹ́yàn nìyẹn o. Bàbá wa nísọlọ̀, tí àwọn èèyàn bá ń sọ fún yín pé yes, ọ̀sẹ̀ ẹ̀ wá ṣe é dà báyìí, ìbá àjára lé, ìbá àjára òde, tó rárá lé máa wà nínú àwọn tí ọmọ sọ fún yín pé ẹ gbé, bàbá bá sọ kò ní gbọ́, ẹ gbé lọ kóòtù. Ṣé ẹ rí, tó bá dé yá tán, kò ní lè bọ́ta pé òun lòún sọ bẹ́ẹ̀ o, kò ní lè bọ́ta pé òun lòún sọ bẹ́ẹ̀. Wọ́n padà lẹ́yìn tó tábà kúrò lórí àwọn yẹn, àwọn kan máa wá pè yín pé à ṣe sùúrù, ọba mọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin náà wá rí i pé ẹ kóra yín sí wàhálà, ẹ̀ nísìnyí mọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ọlọ́run sì ti mọ̀ pé wàhálà ò lè mọ́ ṣẹlẹ̀. Ó sì bi wá léèrè nínú Alukurani pé àtẹ̀síbìrúnà fàjàlí náà bá dọ̀kúnmí lè bá dín fìtínà. Ẹ mọ̀ fìtínà ni pé kó o rí ntọ́ ọ̀fẹ́ lára ọmọlàkejì rẹ, fìtínà ni. Kọ́ ọgbọ́n ntọ́ ọ̀fẹ́ lára ọmọlàkejì rẹ, fìtínà ni. Àtẹ̀síbìrún, ẹ yá ṣe sùúrù bí. Ó yẹ yín, ṣètánì ní máa jẹ́ kéèyàn gbàgbé ihun tó yẹ kó lò lásìkò tọ́rọ̀ bá dé. Ayé àtẹ̀yàn fi ń ṣẹ́tú ọ̀rọ̀ ń bẹ lórí yín, àdìsí téèyàn fi ń yanjú ọ̀rọ̀ ń bẹ lọ́kàn ń bẹ lọ́rọ̀ yín, gbogbo híkàmù oríṣiríṣi ń bẹ lọ́dọ̀ yín. Ọ̀rọ̀ tí wàá délẹ̀ ní ẹ ló ń bolẹ̀ lóde. Ọ wá di pé ẹ fẹ́ lọ gbé ẹjọ́, ẹ̀yin tó jẹ́ pé lẹ́jọ́ ní, adájọ́ ní, ẹ̀ ń dájọ́ ìta, ẹ̀ ń dájọ́ ọnú, ẹ̀ ń dájọ́ ìta, ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ ṣe wá sí ẹni tẹ́ ẹ̀ mọ̀ tí ń ṣe, ẹ̀yin ọ sọ̀rọ̀ débẹ̀ tẹ́ kàn ń ṣe wá sí tọlọ́hun, tànàbí Muhammad, ti súnà. Òun ọ̀ wá gbọ́ yé pé ah, àfi bí ẹni pé mi làáfà yìí ń bá wí, èsì ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ ti tírìtì inú ọ̀rọ̀ wa délẹ̀ báyìí nísìn, ẹ wá rí yanjú, ọ wá di ẹ fẹ́ lọ gbé bá ẹ fẹ́. Ok, àmọ́ adájọ́ tí ó dájọ́ nísìn, àmọ́ lọ́ọ̀yà tí ó mú tí ó mọ̀ ro ẹjọ́. Tó bá jẹ́ ní tẹ́ ẹ jùlọ nísìn, bó lẹ fẹ́ kó rí? Kí la fẹ́ wá gbà ń bẹ̀ gan? Kò yé mi. A kì í bímọ ní Ifẹ̀ kọjá fẹ̀ lógun, iṣẹ́ ṣètánì ni. Bàbá wa ní Dárù Dáwà wàlẹ̀ Richard, ẹ dákun, ẹ tún ṣe, mo bẹ̀ yín, ẹ tún ṣe. Ṣe rí bàbá tí ẹ̀rọ nǹkan mi, ẹ já ro ṣàárù wa tá a gbé dání yẹn náà. Wàlítàkùn minkum ummatun yad'una ilal khair wa ya'muruna bil ma'rufi wa yanhauna 'anil munkari ulaika humul muflihun. Ṣàárù wa nìyẹn. Mo wà ní Dárù Dáwà wàlẹ̀ Richard 1989, 1990. Mo wà ní Dárù Dáwà wàlẹ̀ Richard stroke 1991 kí n tó wá sí Nurul Islam lágége, kí n tó dèrò Markaz. So automatically, olójú méjì ni mí, kádàrá mi ni. Dárú ò gbọ́dọ̀ bàjẹ́, Ọlọ́run níjẹ́ ó bàjẹ́. Markaz ò gbọ́dọ̀ bàjẹ́, Ọlọ́run níjẹ́ ó bàjẹ́. Tó bàbá wa ní Dárù Dáwà wàlẹ̀ Richard, ẹ dákun, ẹ tún ṣe. Ẹ gọ̀ tẹ́ ẹ bá tún ṣe, ẹ gọ̀, ẹ mọ̀jẹ̀ Ṣètánì ọgbà kọ́ gbàjọba lọ́wọ́ yín. Ẹ já take it easy. Hawi nílé amúra bàbá tẹ̀yìn sí fi rọ́ọ̀hátìn kúlàmà hawanta ilà sayehun, kúlàmà hawanta ilà sayehun. Níbo la ń lọ lérí kíni? Wọ́n kọ tíra, wọn kọ tíra, wọ́n dákọ̀ Sheikh Adamu, wọ́n dákọ̀ Sheikh Adamu. Ẹ̀hẹ́n, kí ló wá ṣẹlẹ̀? Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Sùgúlùlù ti bàbá wa Sheikh Mustapha Sùgúlùlù Sunusi, wọ́n ti dàfá àgbà, wọ́n sì ti ṣayé, wọ́n ti síra, Ọlọ́run ti tẹ́wọ́ gbaṣẹ́ wọn. A lè gbèjà wọn, a lè gbèjà wọn, wọ́n ti wà lọ́dọ̀ Ọlọ́run. Tó Mudiru Markaz tó wọ́n sọ̀rọ̀ yìí nìsín, wọn ò sọ pé àwọn làwọn tún tíra Sheikh Mustapha Sùgúlùlù Sunusi ṣe o. Wọ́n ní Sheikh Adam, Sheikh Adam. Ah, ṣebí Sheikh Zugululu gba Sheikh Adam láàfà, Sheikh Habibullah wọ́n gba Sheikh Mustapha Zugululu ní aṣíwájú rẹ̀, wọ́n gbà wọ́n ní bàbá. So ẹ má jẹ́ ajé kí Sètánì ọgbà yìí kó gbàjọba mọ́ wa lọ́wọ́, torí pé gbogbo nǹkan pátá ilẹ̀ ló ti wá, ilẹ̀ náà ló máa padà sí. Nánú bànúlé àrídìkọ́dé àlìmúná, ọmọ inú ilẹ̀ náà ni. Ó jẹ́ ìrántí bàbá kan ìnídàkọ̀ ẹ̀. Bàbá yẹn ní owó gan lọrin, ó ní dúkìá ọ̀pọ̀, ó nílé oríṣiríṣi. Ó wá ní half a plot kan bì kan tí ó lò. Àwọn èèyàn wá talẹ̀ half a plot yẹn fún mẹ̀kúnnù kan. Ìgbà tí wọ́n wá ta fún mẹ̀kúnnù, iná ni mẹ̀kúnnù wá fẹ́ kọ́lé sí. Ńlá àwọn èèyàn wá lọ bá bàbá olówó pé ẹnìkan ti fẹ́ kọ́lé sí orí ilẹ̀ rẹ o.
Bàbá olówó wa gbé case dìde, ó gbé wàhálà dìde. Àwọn èèyàn wá ń bẹ̀ pé dákun, ọ̀rọ̀ yìí sojú ọ̀rọ̀ yìí. Bàbá wa Sheikh Sazili Sambo, wọ́n dá sí ọ̀rọ̀ náà níjọ́ náà. Wọ́n wá sọ pé bàbá olówó, dákun, jọ̀ọ́, fílẹ̀ fún mọ́jẹ́ ó pòfónú ayé jóun náà orí tiẹ̀ ṣe. Oní rárá, òun ọgbà nǹkan òun ni lágàkà ìní dákọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó ti ń gbọ́ nísì ti mọ̀ tí ń wí. Jẹ̀mọ́, ẹ wá bá mi béèrè pé bàbá tó wá yarí pé òun ọgbàlẹ̀ ń jọ́ náà lọ́hùn òun dà? Gbogbo ilé tó ní ilẹ̀ òbun ní nǹkan kan. Bàbá yẹn ti kú nísìn, ilẹ̀ yóò wá bùn ní nǹkan kan, ilẹ̀ òbun ní nǹkan kan kọjá pé ilẹ̀ yá ní just only 6 feet. Ilẹ̀ yá ní o, kò bùn o, torí pé tó bá dìgbà kan, ìgbà kan lọ, ìgbà kan ń bọ̀ ní ẹnìkan lólé ayé gbó. Tó bá dìgbà kan, ibi tí wọ́n sin sí yẹn náà yóò kú òní sàárè rẹ̀, yóò tún di nǹkan míì. In fact, wọ́n tún lè sin ẹlòmíì sí ibi ọ̀kánkán bẹ̀rù náà. Àìmọye tẹ̀kílárù sàárè ilẹ̀ táwọn tí wọ́n pé ẹnìkan kú síbẹ̀, wọ́n gbé kú ọmọ ẹ̀. Àfààní rúbà láhàdín kọ́ọ̀dí sọ̀rọ̀ aládàá mi rárá dọ̀híkín mi ń taza humili àdídà àdì. Gbogbo àwọn tí ń pè ìnígbà ìnígbà ìnígbà, àjọ dàrú ni, àjọ fà ni, bá ń gbé tèmi, bá ń gbé tèmi. Ìkíní kú, inú ilẹ̀ lọ́wọ́. Ìkejì kú, inú ilẹ̀ lọ́wọ́. Mélòó mélòó lad kọ́nà tí wọ́n ti òkú sí, tí wọ́n ti wọ àtẹ̀mí náà sí. Kọ̀dísọ́ra ládàá mìíràn, ó ti repeat láàdù, ó ti repeat kọ́nà tí wọ́n ó tẹ́ pé ẹnìkan ti jẹrà, wọ́n tún gbẹ́ lòmíì sí, wọ́n tún gbẹ́ lòmíì sí. Dọ́ọ̀yì kí ń lò ó náà bá bú ẹ̀rìn, ìsàárè náà bá bú ẹ̀rìn. Mínta sáhùmìlì àdìdáàdì wípé tó ṣe bẹ́ẹ̀ méjèèjì ẹ̀ máa ń jà lórí ńgbà tẹ́ ń bẹ lé ayé lérí mi, ẹ tún máa wá jà nínú kòtò níyà yín nísìnyí. Wọn ò rí jàjà mọ́ kí à ń fà á. Àtàmùrúnà nasa bilibiri wàtànsáwùnà ànfúsákùn wà á ń tún tẹ̀tìlúnà kìtàbà. Bàbá wa ní Dárù Dáwà wà lè Richard bí tí ń lè kà á dénú. Ẹ má bínú torí Ọlọ́run. Tọ́rọ̀ tí mo sọ yìí bá ti lé, mo bẹ̀ yín, omi tó yín rí fín o. Ẹ kàn já kíyèsí. Advice ni mo pè o, advice ni mo pè o. Ọ̀dà kò burú tí ẹnìkan bá gbèrú case yìí wá bá yín, ẹ̀yin àfáwọn ẹ̀dàgbẹ́ bá wa yanjú ọ̀rọ̀ yìí tí mo gbọ́ rè. Ṣé n tẹ́ sọ fún ni pé kó lọ sí kóòtù? Mo jẹ́rìí yín pẹ̀ ní sọ bẹ́ẹ̀. Ẹ mọ wá sí tẹ́ ẹ ṣe fún ẹ mọ̀ bẹ́ẹ̀ ti pé ọ̀tún pé òsì, ẹ mọ̀ àdìsí tẹ́ kà fún ẹ, mọ̀ ìtàn tẹ́ sọ fún, tára rẹ̀ ó sì fi balẹ̀. Ẹ lè ló fúnra yín ni. Kí ni ká ti wá wí? Ẹ wá pé mùdírù mọ́ríkàsì ṣe rí mùdírù mọ́ríkàsì, ẹ ṣe rí ipò tí wọ́n wà yẹn, ipò tí wọ́n wà yẹn, wọ́n jọ láàbẹ̀ ẹ jẹ́ wọn orí jẹ́. Asulihu khairun fa asilihu bayna akhawaykum. Bàbá wa àlùfáà ńlá Muhammadu Jami, ọlọ́wọ́ jẹ́mi yóò gùn. Sẹ́rí òye ibi tí Sheikh Habibu jókòó yẹn, ha, àyè yẹn nípọn, àyè yẹn nípọn, ó nípọn. Tẹ́ ẹ bá ti wá fi àbùkù kan àyè nì, ẹ rántí pẹ́ni tó ní àyè òun náà lè fẹ́ fi àbùkù kàn. Ṣé ẹ wá tó bẹ́ẹ̀ láti fi àbùkù kan Sheikh Adam ni? Láà àárín Sheikh Adam pẹ̀lú Sheikh Mustapha Suglulu Sunusi, ọlá láàfíà tí wọ́n fi lọ. Èmi ò sọ tàtẹ̀yìnwá, àmọ́ lálàáfíà tẹ́kìnní kejì fi lọ. Wọ́n ti bára wọn lọ́run oníṣìkọ́, Ọlọ́run kó bùkún kẹ́ wọn. Bàbá wa Sheikh Mustapha Suglulu Sunusi, Ọlọ́run bùkún kẹ́ wọn. Bàbá wa Sheikh Adam, Ọlọ́run sàlékún àánú fún wọn. Ẹ̀rí àárín Mudirul Markaz pẹ̀lú Sheikh Mustapha Suglulu Sunusi, ọ̀dà kí bàbá Suglulu tó lọ. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin àgbà náà lẹ́wà pa lówe kọ́ ọmọ òní bá pèlè ìyẹ́ ẹ̀ kó sí aṣọ dá. Tẹ́ ẹ bá sọ pé mùdírù ọ̀dà ẹ̀ lè bá ṣe, kì í ṣe pé ẹ̀yin náà da 100% o. Ṣẹwárí tí ń bèmí lẹ́rù ń sìn ni pé ihun tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí nísìn, ẹ tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí nísìn, àwọn fùrúhùn dárù dáwà wà lè rìṣáàdì náà ti wà. So wọ́n wá ń wò yín bẹ́ẹ̀ ti ṣe pẹ̀lú ilé àáfàá yín, bí ọ̀rọ̀ tá àáfàá sọ lánàá, àáfàá wa Àlìfùlání, wípé family house wọ́n ti rí ní tẹ́ ẹ ṣe síbẹ̀ ń sìn. Ẹ ti gbìn, ẹ ti gbìn o, yóò sì wù tí ó sì sèso tó kọ́mọ̀ wá sèso bú, àfi kẹ́ ẹ padà. Mo sọ fún yín lọ́dọ̀ àwọn aláwo wa ní ẹ tún àwo ṣe, ẹ̀yin náà ẹ tún ọ̀rọ̀ sọ padà, ẹ ṣe míì, ẹ ṣe míì, ẹ tètè pé sítòsí. Lọ́ọ̀yà fẹ́ jẹun, adájọ́ náà fẹ́ jẹun. Àwọn àdúrà kan ń bẹ, àdúrà ní fáwọn kan, ìpè ní fáwọn ẹlòmíì. Ká sọ pé ọlọ́mọdé àrídàdúró, bí onídàáfò bá rí dádúró, tọ́lọ́kadà wọ́n dá dúró ní ọ̀kadà tí ń sáré lọ dúró dúró, ọ̀kadà yóò dúró, bí òdúró kò ní jẹun.
Ọlọ́run má jẹ́ ara yóò rí di wa. Gbogbo àwọn olóṣó, àwọn aṣẹ́wó, bá yẹ ọ̀bá rí di wọn, wọn ní jẹun, èpè ní fáwọn. Ẹ̀rí á jẹ́nu sí ọwọ́ wa. Àáfàá lè hàn tú fún rẹ̀, àáfàá lè ṣe iṣẹ́ míì, ó lè ka Kùránì, ka Yàsín fún rẹ̀, kó ka Súrátùlì Múlíkì fún rẹ̀, ó jẹ́nu sí ọwọ́ ẹ̀ náà nù ni. Á jẹ́nu sí ọwọ́ wa. Ẹni tí ń ta gàrí lè bu gàrí jẹ, ẹni tí ń tẹ̀wá lè bu jẹ, ẹni tí ń ta oúnjẹ lè jẹ, ẹni tí ń ta pákó fi pákó kan lé, ẹni tí ń ta ke náà lóke. Àmọ́ kí la gbé pò ó fi ìgbẹ́ ṣe? Á jẹnu sí ọwọ́ wa, kò ní jẹ̀gbẹ́ náà, kò sì ní fi kúnlé. Tó bá kó gbẹ̀yọ́ dànù ni, kò lè jẹ́nu sí ọwọ́ rẹ̀. Ẹ rí, ẹ wá rí ọlọ́mọdé arẹ́jọ́ kìí ṣe lọ́ọ̀yà ò gbọ́dọ̀ sàmí, adájọ́ náà sì ní sàmí, torí bẹ́ẹ̀ ni ó ti jẹ. Ẹ kàn fẹ́ lọ, ẹ kàn fẹ́ kódà mo ẹ̀yìn mọ̀ bí mo ṣe lè wí bí gbàtẹ́ fẹ́ kó fọ̀dí àbá Ìsìlámù ni, kò dáa, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn adájọ́ kan bí wa àti lọ́ọ̀yà náà, Sheikh Abdulhamid Dani Atata àfisọ́kùnrin rọ́bì wàrà àkàn, Imam Abdulrasaq Adesina, mo kí yín o. Bàbá wa Àtàtà, mo kí yín o. Àwọn adájọ́ kan, àwọn kóòtù kan bí wa pé èé ṣe sẹ́yìn nìkan ni, ṣé bẹ́ẹ̀ làwọn ẹlẹ́sìn míì náà ń kóra wọn lọ kóòtù? Wọ́n bí wa pé sẹ́yìn nìkan ni, kílẹ̀ wàá wí? Kílẹ̀ wàá wí? Sáǹtún ẹ̀sìn sí àbá ń bẹ̀sìn jẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Bàbá wa ní Ìsọlọ̀, ẹ tún ọ̀rọ̀ ṣe lọ́dọ̀ àwọn aláwo wa ní ẹ pawó dà, ẹ tún àwo ṣe. Àwo òṣìṣẹ́ aláwo, àmọ́ àwa náà lè tún ọ̀rọ̀ ṣe. Kí ni ká ti gbọ́? Àìbímọ ní ìfẹ́ kọjá fẹ́ lógún lérí kíni? Ẹ dákun, lórí kíni ná? Wọ́n ní Sheikh Adamu tún tíra Sheikh Mustapha. Ok, kí Sheikh Daoud afa ńlá tàbí Mudiru Limarkas tàbí Sheikh Daoud, bàbá wa Saruji, Sheikh Mudari Bashir Jubrilu Ramadan, Sheikh Abdulwahab Zubairu Ligamawi, kọ́dà àfàwà Abdulrahman Zakawi àti gbogbo àwọn àfàwà nù ọgbà tí wọ́n kọ́ wa ní kéwú, kí wá wá sọ pé wọ́n bá mi ẹ̀mí kọ tíra wọn wá tún ṣe. Ẹ̀hẹ́n, normal ni, ó normal nígbà tí èsì pé wọ́n bá jẹ́. Bàbá wa Mustapha Zugululu dẹ̀ ti lo understanding jọ́ náà lọ́hùn. Ọ̀rọ̀ lásán ni Mudiru kan sọ, wọn ò sì fi sọ láì fi Zugululu. Ẹ mọ̀ gbọ́ o, wọ́n fi ń sọ iṣẹ́ tí Sheikh Adamu ṣe, which is yes, iṣẹ́ tí Sheikh Adamu ṣe ni, iṣẹ́ tí Sheikh Adamu ṣe ni, kò burú. Tọ́ba wa jẹ́ kó dùn yín ni, ẹ má bínú o, ẹ má gba Ṣètánì láyé o. Bàbá wa ní sọlọ, ẹ má gba Ṣètánì láyé o, torí Ṣètánì ti fẹ́ rí àyè tí ó sì ní jọ yọrí síbi tọ́ da. Ẹ wá lérò lẹ́yìn bàbá wa ní dàrú, ẹ ní èrò lẹ́yìn gidi, àìmọye darí níta tí ẹ bá ṣe pé ibi tó ṣe sí nìsín, tó bá yẹ pé nìkan fẹ́ rí dàrú fín, àwa náà lè fèsì òǹtọ̀ tó ra jẹ́ ń bẹ̀, àmú ń bẹ̀, àgbà ń bẹ̀. Ṣùgbọ́n sìn ẹ lérò lẹ́yìn Yàyà Gàbàrí fans, ẹ lérò lẹ́yìn bàbá wa ní dàrú abẹ́ẹ̀rí alimarikasi alifulani, mo kí yín o. Ẹ lérò lẹ́yìn ihun tẹ́ bẹ̀rẹ̀ yìí nísìn, bẹ́ẹ̀ bá tètè pa náà, wàláhì wàláhì wàláhì, ẹ padà sàbámọ̀. Ọlọ́run jẹ́ sàbámọ̀ bú bàbá, Ọlọ́run jẹ́ mi yóò gùn mí torí rí fí o. Ìmọ̀ràn ni o, ó lè lé, ó lè ya, ẹ má bínú. Ẹ wá wo mùdírù mọ́ríkàsì yìí nísìn, mọ́ríkàsì Agége yẹn, ẹ̀yin náà òbí mọ́ríkàsì ṣe tó láyé. Bọ́rọ̀ yìí bá délẹ̀ tán nísìn, ẹni tí ò tó yín sọ̀rọ̀ sí gan jáde sí àwọn òde, kò dẹ̀ dá bẹ́ẹ̀. Ìgbà tí ká subhanallah, Ọlọ́run dákun mọ́ dìnnà wa o. Islam tá a gbé dání báyìí, tá à ń ṣe lọ́wọ́ báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yàtọ̀ sí ntọ́lọ́run fẹ́ o, ó yàtọ̀ gidi. Àfikọ́ Ọlọ́run yọ́nú sí wa, kó yọ wa nínú ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá wa ní Ìsọlọ̀, ẹ pa ọ̀rọ̀ dà, ẹ tún ọ̀rọ̀ ṣe. Ẹ pa ọ̀rọ̀ dà, ẹ tún ọ̀rọ̀ ṣe, nítorí pé no, kò yẹ kó rí bẹ́ẹ̀. Lérí kíni? Ṣé ẹ fẹ́ ok, ẹ ti ń sọ mùdírù mọ́ríkàsì tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ fẹ́ jà ni, ẹ mọ̀ wá sọ wọn, ẹ mọ̀ jà, níta fẹ́ràn pọ̀. Ok, ẹ jẹ́ kí n béèrè nǹkan lọ́wọ́ yín, bàbá wa ní Sọ̀lọ̀. December ní ń bọ̀ yìí nísìn, tàbí kó jẹ́ ní oṣù yìí náà lẹ fẹ́ ṣe ṣàhádà, tàbí kẹ́ ẹ ti ṣe kọjá, tàbí kó jẹ́ pé ẹ múra láti ṣe. Gbogbo àwọn ọmọ tó fẹ́ gba ṣàhádà ní Dáru Dáwà wà lè Richard lọ́dún yìí, iṣẹ́ kí wọ́n fẹ́ fi ṣe? Bàbá wa ní Dárù, ẹ má bínú, mo béèrè níṣẹ́ kí wọ́n fẹ́ fi ṣe. Ǹjẹ́ ẹ pèsè iṣẹ́ kan fún wọn ta? Ẹ wà ní ẹ kí wọ́n tún lọ kéwú sí kí wọ́n ti lọ́dún 8 ní Dáru Dáwà wà lè Richard, wọ́n kà dádì, wọ́n kà tàòjì, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ni wọ́n fẹ́ fi ṣe? Kò sí dìsìn. Ibi táwọn Sheikh Ádámù bá ṣẹ́ dé yìí náà níṣẹ́ náà ní ibẹ̀ ló sì wà dìsìn. Ó dẹ̀ yẹ kó sún síbẹ̀ torí wọ́n ti try, wọ́n gbìyànjú agbára wọn wípé ọ̀dà kò burú, ẹ wá kéwú.
Ẹ kéwú tán, ẹ lè sọ lárúbáwá, ẹ lè ka tírà kó yé yín, ọ̀dà kò burú. Ẹni bá fẹ́ tẹ̀síwájú, ó tẹ̀síwájú. Ẹni tí ò lágbára àti tẹ̀síwájú, kí ni ó fi ìwọ̀nba tó kéwù náà ṣe? Tọ́jẹ́ lè ṣẹ́ ìròyìn tọ́jẹ́ ti mùsùlùmí, mọ̀rìkàsí ó ṣiṣẹ́ ńbẹ̀, àdàbí ó ṣiṣẹ́ ńbẹ̀, dàrí ó ṣiṣẹ́ ńbẹ̀, gbogbo zùmùrà tó ṣiṣẹ́ ńbẹ̀. Kò sí iléeṣẹ́ tẹlifíṣàn, kò sí ọgbà oko. Ká sọ pé gbogbo ohun tí ń jẹ́ mọ̀rìkàsí lápapọ̀, aslan wa farihan, wọ́n wá ní ọgbà oko tẹ́ ẹ lọ ra màálù mọ̀rìkàsí, ẹ lọ ra àgbàdo mọ̀rìkàsí, ẹ lọ ra aṣọ mọ̀rìkàsí tí a kò síbẹ̀. Kò sí ní ńlá, kò sí ní kékeré. Ṣé ìyẹn ni ká tún máa wá kóra wa lọ kóòtù? Ọlọ́wọ́n mọ̀ béèrè. Bàbá ẹ̀ sì ronú padà sẹ́yìn. Bàbá wa ní dàrú ní sọ̀lọ̀. Ah, ok, àwọn tó fẹ́ jáde tí mo wí yẹn, àfáwọn Abdulhakeem Alimam, ẹ dàgbọ́, ẹ ṣíà program yìí. Ọ̀dà kò burú. Kí làwọn tó fẹ́ jáde ń dàrú lọ́dún yìí, kí wọ́n fẹ́ fi ṣe? Mò ń béèrè. Àwọn tó jáde lọ́dún tó lọ, ń bo wọ́n wà ń sìn? Ẹlòmíì ti ń wa dánfó, ẹlòmíì ń wa faragan, ẹlòmíì ń fa mọ́rúwá, ẹlòmíì ń gun ọ̀kadà. Tó bá tiẹ̀ jẹ́ pọ̀kadà ní òní ogun, ẹja ṣe ètò tí kéwú ó fi wẹ ẹlòmíì ké látara ọlọ́kadà wọn, tí kéwú ó fi wẹ ẹlòmíì ké látara onímọ̀rúwá yẹn. Wọ́n kàn ń gba ṣáádà, wọ́n dẹ̀ ń sanwó ṣáádà. Ìsẹ̀yìndúlì nìdọ́ọ̀lù nìdọ́ọ̀lù irú èwo ni Sheikh Adama wíńjò ní nìdọ́ọ̀lù wo wá ni wọ́n ń fèsì nísìn? Ìjà ìmọ̀kan lógún ni Sheikh Adama ń pariwo ńjọ́ yẹn. Ẹ lọ́ọ́ fi ẹ̀sìn yí àwọn èèyàn. Isi àbúfilẹ̀ àrídìkálẹ̀ àṣìbálì wàmùdú látùbálù alimu nasa olùmọ̀ lẹ́sà yẹ̀dìrí ha rìjálù, lẹ́sà yẹ̀dìrí ha rìjálù, alẹ́ wí bẹ́ẹ̀, àbí ká ní lẹ́sà yẹ̀dìrí àrìjálù. Ká sọ wípé ẹ máa lọ fi ìmọ̀ tí ò yé àwọn èèyàn, ẹ lọ fi mọ̀ wọ́n ní ìsàìdú tí Sheikh Adama ń wí. So ìsàìdú jọ yẹn tí Sheikh Adama ń wí ó ti yàtọ̀ ń sìn. Ìsàìdú àtijọ́ àtimu là ń lọ jà lógun báyìí. So yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ dákun, ẹni tó bá wá rorí èyí hùn, kò sí hospital tó jẹ́ ti mùsùlùmí, tó jẹ́ ti mọ̀rìkàsí, tó jẹ́ ti àdàbí, tó jẹ́ ti zùmúrà, tó jẹ́ ti nǹkan kan, kò sí. Tẹ́ ẹ bá gbéyàwó yín dọ́sibítù ńgbà míì, ọkùnrin ní ọmọ ìyàwó pé alájà, ẹ pẹ̀lẹ́, bó ṣe bí ló ń dùn yín, ṣé ìhùn dáa, ẹ sì já rorí ká ṣe nǹkan míì. Àwa jẹ́ pé wọ́n ní ẹ ṣé àdámọ̀ kọtíra Jésù gùlùlù lọ́wọ́ ẹ, iná wa ti dogun, ó ti dọ̀rọ̀ kóòtù. Bàbá bàbá, àwọn kan mọ̀ fi wá ṣe yẹ̀yẹ́ ni, wọ́n mọ̀ fi wá ṣe yẹ̀yẹ́ ni. Ẹ akínyìn pa ẹkú iṣẹ́ ní Dárù Dáwà wàlẹ̀ Richard, iṣẹ́ náà dúró. Àmọ́ ẹ má gbàgbé ṣe ìtọ́ni tí ń jẹ́ ọ̀tá gbogbo wa pẹ̀lú àwọn ẹlẹ́sìn tí wọ́n ò fẹ́ Muhammad. Kò sáà dàrú pé Sheikh Mustapha Zugululu Sunusi rahimahullahu ta'ala, wọ́n kéwú lọ́dọ̀ Sheikh Adam Abdullahi Ìlọrí rahimahullahu ta'ala nù. Kò dàrú. Gbogbo èyí tó kù, ká sọ pé àwọn àfáà wa ní mọ́ríkàsì wọ́n kọ tíra lé mi lọ́wọ́, mo wá gbé síta yẹn. Tí wọ́n bá sọ síta fúnra wọn o, bí mo sì sọ fúnra mi o, yẹn ò nítumọ̀. Kò dín nǹkan kan kù fún Sheikh Mustapha Zugululu Sunusi, kò dín nǹkan kan kù fún wọn. Sótán, wàláì wàláì súnmọ́bìláì, ó yà bu àpọ́nlé fún bàbá yẹn pé àti ẹ̀sìn rántí orí pa Sheikh Mustapha Zugululu Sunusi nínú ọgbà. Àìmọye àfa Amẹ́ríkàsì gangan tó kéwú nínú ọgbà, tó sì kọ́mọ nínú ọgbà, tó ṣiṣẹ́ títí tẹ́ ẹ kú, ẹ̀mí ló wọ́n ń dákọ̀ rẹ̀ bí wọ́n ti ń dákọ̀ Sheikh Mustapha Zugululu Sunusi. Tí èsì ṣe pàníyàn wọn ọ̀dà bọ̀tí Ọlọ́run ò pásìkò tí wọ́n tó àsìkò tó wá tó yìí ní ọ̀dà kò burú. Tẹ́ bá wá bínú, tẹ́ fáríya, tẹ́ ní kóòtù yá, tẹ́ ní wọ́n sọ̀rọ̀ sí Sheikh Mustapha Zugululu Sunusi rahimahullahu ta'ala, àwọn tí wọ́n ń fẹ́ràn Sùgúlùlù, àwọn tí wọ́n ń ṣàdúrà fún Sùgúlùlù, kí lẹ rí ṣe fún wọn? Kí ló dé? Ẹ mọ̀jà àrùn Ṣètánì lọ́wọ́. Ó kàn fọ́nì létí mi, mo dẹ̀ ń rò, èmi ò tí àwọn àmọ̀ pé ó ti jáde, gbogbo ayé tiẹ̀ ti rí tán yányán, ó ti wá di ọ̀rọ̀ táwọn èèyàn ti ń fèsì fún yín. Bàbá, ẹ dákun, lọ́dọ̀ àwọn aláwo wọ́n á ní ẹ pa awo dà, ẹ tún awo ṣe. Àwọn èsì aláwo, mo ń tẹnu mọ́, ẹ já pa ọ̀rọ̀ dà ká tún ọ̀rọ̀ ṣe. Salamu aleykum wa rahmatulahi wa barakatuh.